Wàhálà ti dé bá Rẹ̀mí Tinubu, wàhálà ó ti dé bá Rẹ̀mí Tinubu, ìyàwó president ìlú wa. Wàhálà ti dé bá tí ò ṣe wàhálà kékeré nílùú Sierra Leone. Àwọn ọmọ Yorùbá tó wà ní ìlú Sierra Leone, wọ́n ti fárígá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi ọ̀rọ̀. Kí nìkan tíyàwó president ìlú wa ṣe? Ọmọ Yorùbá, a máa ń sọ pé àwọn ọ̀dájú làwọn olórí wa. Yes, mo sọ bẹ́ẹ̀ nu nígbà ọ̀dájú ni àwọn olórí wa. Èmi máa ń rò pé bóyá ìyàtọ̀ máa ń wà láàrin wọn ni. Ọ̀dájú paraku ni gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín ní olórí wa. Ká tiẹ̀ gbà pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọn ò rí wa, ṣé ìyàwó wọn náà tún rí wa? Ìyàwó Bọ́lá Ahmed Tinubu, bàbá wa tó jẹ́ president orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lọ sílùú Sierra Leone, wọ́n dẹ̀ lọ fún ìlú Sierra Leone ní $100,000, more than 100 million. Ebi dẹ̀ ń pa àwọn èèyàn ní Nàìjíríà, ebi dẹ̀ ń pa àwọn èèyàn nílùú Èkó. Ẹ wo báwọn èèyàn ṣe ń ráre nílùú Èkó. Ẹ ká 100 million yẹn, kẹ́ tiẹ̀ gbé fáwọn tó wà lẹ́kọ̀ọ́ nìkan, kẹ́ pín fún wọn, tàbí kẹ́ fi ṣe palliative fáwọn tó wà lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ kó máa go a long way. Àwọn tó dìbò fọkọ yín, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, káwọn ọmọ wọn ò lè lọ sí school, wọn ò lè lọ sí good hospital. Ẹ wá ní ẹ gbé 100,000 lẹ̀ fún àwọn fún Sierra Leone pé kó fi kọ́ standard hospital. Kí làwa mẹ̀kúnnù ṣe fún yín ní Nàìjíríà nù? Kí la ṣe fún yín tó jẹ́ pé àwọn ló máa dìbò fún yín, àwọn náà lẹ́tún máa fìyà yín jẹ? Ṣẹ́yìn tẹ́ ń dìbò fáwọn ará bíi, ṣẹ́yìn náà ti wá rí nísìnyí wípé àwọn ará bíi wọn ò láàánú yín? Ṣẹ́yìn náà ti wá rí nísìnyí pé àwọn ará bíi, bó tilẹ̀ wù kó kéré mọ́, wọn ò láàánú wa kọ́bọ̀? Ìyàwó president ilẹ̀ wa, Olúrẹ̀mí Tinubu, wọ́n lọ sí Sierra Leone, wọ́n dẹ̀ donate $100 million nígbà tẹ́bí ń pa àwọn èèyàn, táwọn èèyàn ò rí lé gbé, tí wọn ò róúnjẹ jẹ, tí wọn ò ráṣọ wọ̀, tí wọn ò rógùn lò. Mo rántí about 2 months ago, mo gbé woman kan wá sórí social media, mo wá sọ̀rọ̀ woman yẹn. Woman yẹn ní intestine woman yẹn ti gé sínú débi pé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run nìyá yẹn wà. Ọwọ́ ìyá yẹn lọ sí LUTH, wọ́n dá ìyá yẹn padà nítorí owó tó fi ṣe operation fún wọn. Attend sí woman yẹn, wọ́n lé woman yẹn padà. Mo tí wọ́n ti case ọmọ kékeré kan náà tí wọ́n ní kí ìyá ẹ̀ lọ mú bí 1.5 million wá, tí intestine ọmọ yẹn sọnù. At the end of the day, agbọ́pọ̀ ọmọ yẹn padà kú. Ẹ ò rí kankan ṣe sílùú, ṣùgbọ́n ẹ lè lọ ṣe sàárà 100 million, more than 100 million. Dollar is now 1,005 something. Ẹ jẹ́ ká jọ ṣe. Ah, ọ̀dájú má lè yára bí yìí o. Ah, 1,500 times 100,000 ṣẹ́rí, that is about 150 million. Ebi dẹ̀ ń pa àwọn tọkọ yín. 1,600, you see, 1,006 something ní dọ́là báyìí, about 160 million plus lẹ lọ gbé fún wọn ní Sierra Leone. Ṣùgbọ́n ìlú tí ọkọ yìí ti jẹ president, ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ń kú lójoojúmọ́, ọkà àwọn èèyàn ń hùwà bàjẹ́ nítorí àtijẹ. Ẹ ò rí àwọn yẹn. Ìlú onílùú tí ó sì kàn tó kọ̀yìn, àbí sáwọn Sierra Leone yìí ni? Àbí sáwọn Sierra Leone lọ dìbò fọkọ yín ni tó fi jáwọn ni ẹ lọ kówó yẹn fún? Lóòótọ́, nǹkan tó bá wù yín ni ẹ lọ ní ẹ lè fowó yín ṣe, ṣùgbọ́n àwa ń sọ eléyìí nítorí ìtara. Àìmọye àwọn tó wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé wọ́n kàn owó jẹ ẹ̀kan jẹ, ká má sọ pé méjì àbẹ́ mẹ́ta lẹ́kọ̀ọ́ kan náà yìí, tẹ́yìn náà dẹ́ mọ̀. Ṣèbí tí pépà gbélé ẹ Máa rí, and you want us to be happy with you. Ẹ ìyá wa Olúrẹ̀mí, kódà eléyìí ò dáa. Tẹ́bà aráwọ̀ èèyàn sọ fún yàwó, máa sọ fún yín. Ọkọ yín jẹ president, ẹ wo bó ṣe bà yé everybody jẹ́. Mo wo short video kan, tó bá possible, màá play video yẹn fún yín. Ọmọkùnrin géńdé Ọlọ́run, ó dẹ̀ dúró nínú ọjà, ó dúró nínú ọjà, ó dẹ̀ ń sunkún, ó ń sunkún pé ìgbà tó sọ fún pé rice ti di ẹ, pé derica rice ti di about 2005 or 2002. Mo máa play video yẹn fún yín bíbáyìí. Máa yẹn ń sunkún ni. Kí lọkọ yín jẹ president fún? Gbogbo ayé everybody bàjẹ́ ni. Kí ló dé? Ẹ̀yin dẹ̀ ń gbádùn, ọkọ yín ń gbádùn, ọkọ yín ń gbádùn, ọmọ yín, gbogbo àwọn ọmọ yín, they are multi-billionaire. Ẹ tiẹ̀ kí ẹ bóyá yà ń jí àwa kan. Ṣé bó ṣe jẹ́ kó eré nìyẹn? Ẹ wo insecurity everywhere. Wọ́n ń jíyàn gbé lọ́tún, wọ́n ń jíyàn gbé lọ́sì. You are not doing anything about it. Kẹ́tì ẹ̀ wá 100 million yẹn, kẹ́ gbé fún Nigerian Police Force pé kó fi ṣe more security, tàbí kẹ́ gbé fún Nigerian Army kó fi ṣe more security, kó fi ra more equipment. Àbí ṣé kò ní nǹkan tí 160 million lè rà ní? Kó jẹ́ àwọn local vigilante, kó jẹ́ àwọn lẹ gbé owó yẹn fún, kó fi ra ọ̀kadà fún wọn tàbí kó fi ra kankan, ṣé kò ní wúlò? Ẹ wá lọ ń ṣoore tí ó lọ́pẹ́. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Mi ò ní kẹ́ bá nìkan máa wá mi o, torí ẹ̀ kì í fẹ́ jẹ́ kéèyàn sọ̀rọ̀. Àmọ̀ yín dáadáa, ẹ̀yin Nigerian government, ẹ̀ kì í fẹ́ ni tó bá ba yín sòótọ́ ọ̀rọ̀. Kí ló dé? Ṣé wọ́n ní kẹ́ bà ayé wa jẹ́ ni? Ṣé wọ́n ní kẹ́ ṣé wọ́n rán yín láti wá ba ayé àwa ọmọ Yorùbá jẹ́ ni? A dẹ̀ ń sọ pé kẹ́ fi wá sílẹ̀, káà máa bá tiwa lọ, ó ní kálukú pín gàrí ẹ̀. Ẹ̀ ní rárá, ẹ fà kékọ́rí ẹ̀ gbà. Ṣafẹ́ sọ pé inú yín ń dùn bí ayé àwọn èèyàn ṣe bàjẹ́ ni? Ṣafẹ́ sọ pé inú yín, look at the level of insecurity. Ẹ wo level insecurity, ẹ wo ohun tí ìlú dì, tó ń jíyàn gbé lọ́tùn, ó ń jíyàn gbé lọ́sì. Ẹ rí kankan ṣe sí yẹn, ṣùgbọ́n ẹ lè donate $100,000 kó fi kọ́ hospital ní Sierra Leone. Ṣọ́mọ Sierra Leone yìí ni? Àbí ṣé ìbò Sierra Leone, ìbò àwọn Sierra Leone, ṣé ìbò wọn wà lúgbò tó gbé ọkọ̀ yìí wọlé sí, tó wọlé as president ni? Ìyà ń jẹ àwọn èèyàn nílùú. Tẹ bá gbé 100 million yẹn, tẹ bá gbé sí education sector, ṣé kò níbi tó máa dé ni? Tẹ bá gbé owó yẹn, tẹ bá gbé sí under Nigerian Armed Force, tẹ ní kó fi ra iṣẹ́, kó fi ra oríṣiríṣi nǹkan, ó ní nǹkan tó máa ká, ó ní contribution. Ó lè kéré, ṣùgbọ́n ó máa níṣẹ́ tó máa ṣe. Tàbí kẹ́tì ẹ̀ wo àwọn táwọn Fúlàní jí gbé, tí wọ́n pa àwọn èèyàn wọn, kẹ́tì ẹ̀ wá pín 100 million yẹn, kẹ́ ẹ kó fún àwọn family àwọn tí wọ́n ẹ̀sẹ̀ jí gbé of recent, ó níbi tó máa dé lára wọn. Ẹ ṣé kò níbi tó máa dé lára wọn ni? Ó níbi tó máa dé. Àwọn tó súnmọ́ yóò lè bá yín sọ nǹkan táwa ń bá yín sọ yìí, ṣùgbọ́n àwa máa bá yín sọ. Ìyá wa lẹ jẹ́, àwa ọmọ yín tá a súnmọ́ yín náà la lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Kí ló dé? Àti wọ́n wá sílé ayé làwọn ọmọ Yorùbá wálé ayé ni? Ẹ lè treat wa bí ẹranko. For what? This stupid Adekunle Sikiru, did you vote Tinubu? And so what? Àwọn tí wọ́n vote wọ́n kọ́. What are you telling me? Kẹ́ gbọ́ ìbéèrè tí Adekunle Sikiru sọ fún mi. Did you vote for Tinubu? And so what? So because we are the voice of the voiceless. Kí lẹ̀ ń bá mi sọ? So tí mi bá dìbò fún Tinubu, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí nǹkan tí ò dá bá ṣẹlẹ̀. Àbí if the country, ilé là ń wò, ah ah, ẹni bá máa dáṣọ séyàn lọ́rùn tọ́ ẹ̀ là ń wò náà.
Ẹ tí ì tọ́jú ilé ẹ kẹlọ́ ń tọ́jú ta kó dáná. Mi ò wá bú yín, gáskíà mo sọ fún yín. Bàbá mi Ọlátúnjí sọ pé, bàbá mi Ọlátúndé Saheed Tèmítáyọ̀ ní máa bí ẹkú ètò, kò sóhun tó ní ìbẹ̀rẹ̀ tí kò kí ń lópin. Bẹ́ẹ̀ ni, ayé ẹ̀sọ́ máa lo 8 years. Kò dá ohun tí ò dá ò dá, kò jẹ́ kó rí báyìí. $100 million, $100,000, that is too bad, that is too bad. Kó tiẹ̀ wá jẹ́ pé orphanage home lọ gbé owó yẹn lọ ní Nàìjíríà, àní sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ yẹn jáde fún yín. I mean it. Mo máa kà á síta fún yín. Tó bá dọ̀la, kẹ́ni kó máa wá mi káàkiri. Tó bá gbé mi, thousand million people, millions of people will stand again. Kí ló dé kẹ́lẹ̀ fẹ́ bá everybody jẹ́? Kẹ́ jẹ́ kí n play video kí o gbàjọ wò. It's just
A lè fi 5,000 sóúnjẹ mọ́, wàhálà máa ti dé.
Ẹ̀wà no dey this year. Ẹ̀wà no dey this year.
2,200. Irú wàhálà wo wá lè ìwọ lọ?
Ó yá, yọ kọ́tà sí kó já.
Bros, sell am for me 2,000 na.
Sir, that is the last price, except if you are looking for local. Òkúta dey.
Ah, àbí irú wàhálà wo lélẹ̀? Kí ni mo fẹ́ jẹ lálẹ́ yìí báyìí? ₦2,200 rice. Àbí irú wàhálà wo làwọn akọ́ Nàìjíríà báyìí? Ọlọ́wọ́, irú wàhálà wo la kọ̀ báyìí? ₦2,200 rice. Ah, irú wàhálà wo la kọ̀ báyìí? Kí ni ìjọba ìwà ń ṣe fún wa báyìí? Wọ́n lọ máa ṣàánú wa. ₦2,200 rice. Sáwà ní jáde jẹun Nàìjíríà mọ́ ni. Èwo ni ìjọba báyìí? Èwo ni ìjọba bàbá yìí ń ṣe fún wa yọ náà máa ṣàánú wa. Ọ̀gá, please now. Irú wàhálà olólè ìjọba bàbá Tinubu, ìjọba tí ò dára bá bẹ bàbá Tinubu yẹn ṣàánú wa. Wọ́n mi wá jọ ₦2,200 rice, 2,000 ló wà lọ́wọ́ mi táwọn ọmọ mi fẹ́ fi jẹun lálẹ́ yẹn jọ náà. Ẹ̀yin tẹ́ dìbò fún bàbá yẹn, bá bẹ bàbá yìí. Ẹ̀yin tẹ́ dìbò fún bàbá yẹn, bá wa bẹ̀. Ẹ̀yin tẹ́ dìbò fún bàbá yẹn, bá wa bẹ̀. Ṣàánú wa, ẹ bá wa bẹ bàbá yìí. Ṣáà ní jẹun Nàìjíríà mọ́ ni? Ebi ń pa wá, ebi ń pa wá, ẹ ṣàánú wa. Bros, 2,000 dey my eye. Na 2,000, na 2,000 dey my eye. 2,000 wà lọ́wọ́ mi mà, 2,000 wà lọ́wọ́ mi. Ọ̀gá, oya, sell am for me, please. Ẹ ṣé mummy, ẹ ṣé ma, ẹ ṣé ojú òní tí yóò àìjà.
No, don't worry. Take it.
Ah, thank you, bro. Thank you, sir. Ẹ ṣé mummy o, ẹ ṣé ma, ẹ ṣé o, ẹ ṣé gan ma o, ẹ ṣé o.
Ṣẹ́yìn náà ti rí, ẹ̀yin náà ẹ wò ó, baálé ilé, ike rice kékeré tá à ń rà ní ₦60, tá à ń rà ìgbà tó wọ́n ló di 250, now 2,000 plus. A dẹ̀ wí fún àwọn ará bíi, kò ṣe pé a ò sọ, àwa ti rí kan tó ń bọ̀.
We have seen it all, we've seen what is coming. Chief Sunday Igboho pariwo, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n pariwo pé kò lè work, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. But nítorí pé ẹ ò wo ti tiwa mọ́ ti yín, a sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá, kò kì í ṣe pé ẹ kì í ṣe èèyàn tó dáa, èèyàn tó dáa ni yín. Mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n nífẹ̀ẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ àwa tá à ń ṣe Yorùbá Nation. Almost gbogbo wa la nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n a mọ̀ pé kíní yóò lè work. Ó dàbí ìgbà tó bá to ẹyin tó ti fọ́ tí wọ́n tò fẹ́yàn pé kó tó ṣó possible, tàbí kó mú gò kó fọ wẹ́wẹ́, kó fọ wẹ́wẹ́, kó wá ní kẹ́ni yẹn tó, kó wá ní kó fi bomi mu, kò possible. Kọ́ ní kéèyàn máa pọnmi sínú apẹ̀rẹ̀. Ẹ wo hardship tí wọ́n kó wa sí Nàìjíríà, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí. Tẹ bá gbọ́ pọ́ pààyàn bẹ́ẹ̀ yẹn èní, kẹgbọ́ tẹ bá gbọ́ pààyàn bí lẹ́nìí, ẹ gbọ́ pọ́ pa ń bẹ̀ yẹn lọ́la, wọ́n á pa lọ́hùn yẹn ní ọ̀túnla, wọ́n á pa wájú bẹ́ẹ̀ jọ́ 4. Ìjọ wo la fẹ́ ṣe yẹn dì pẹ̀lú bó ṣe ń? Kódà tó bá fẹ́ fún ọ lọ́wọ́ sí Sierra Leone, tó bá jẹ́ pé wọ́n kà wá kún ni, ó jẹ́ kọ́ ní kọ́ máa announce ẹ̀, ó jẹ́ kó ọ̀rá ṣe ní bòńkẹ́lẹ́. Kò ń ṣe pé a máa ní kẹ́ má ṣoore, ṣùgbọ́n irú oore tẹ́ ṣe yẹn lásìkò tí ìlú ò rọgbọ, débi ń pa àwọn èèyàn, ṣèbẹ́yìn náà gbọ́ ariwo táwọn èèyàn pa gbàtọ̀kọ̀ yín wá sẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ kírun jímọ̀. Ṣèbẹ́ gbọ́ ariwo tí àwọn èèyàn pa sí wọn létí, ebi ń pa wá o, ebi ń pa wá o, ebi ń pa wá o. Ṣèbẹ́yìn náà gbọ́ kan tí bàbá wa K1 The Ultimate, bàbá wa Àṣọ Àyìndé, ẹgbọ́ ariwo tí wọ́n kẹgbórin tí wọ́n kọ fún yín. Wọ́n ní ebi ń pa àwọn èèyàn, káwọn èèyàn ò rí nǹkan jẹ, kò sí kankan, kò sí gbá, kò sáwo. Ṣùgbọ́n ẹ̀yin tẹ bá jẹ́ bàbá tiwa lè Yorùbá, tẹ jẹ́ ìyá wa, ẹ ò kí listen sí ohun tiwa. Nǹkan táwọn ọmọ yín bá sọ, ẹ kì í listen. Àwọn ará àtàlẹ̀ máa ń listen sí, àwọn ará àtàlẹ̀ máa ń tọ́jú, àwọn ará àtàlẹ̀ máa ń kí ẹ̀ fún. Ẹ mọ iye èèyàn tó ń kú on a daily basis just because they cannot afford ₦200, ₦500. Ẹlòmíì kú torí 2,000. Ẹlòmíì wà tó fẹ́ ra paracetamol àtàwọn nǹkan kan, ó máa kú torí kò lówó. Kọ́ọ̀tì ẹ̀ wá $100,000 yìí, kọ́ọ̀tì ẹ̀ wá wà kọ̀ọ̀kan fi ṣe fún wa nílẹ̀ Yorùbá, ṣé a máa sọ pé èèyàn burúkú ni wọ́n? Irú àwọn tí wọ́n, ok, irú àwọn ọmọ kéékèèké tí wọ́n jí gbé ní school yẹn sì, kọ́ọ̀tì ẹ̀ wá 100,000 yẹn, kọ́ 100,000, 100,000 million yẹn, sorry, kọ́ 100 million yẹn kọ́ pín fún wọn. $100,000 yẹn kọ́ mú kọ́ pín fún wọn, about 160 million Nigeria money, kọ́ wá pín fún wọn. Ṣé wọ́n máa sọ pé ìyá wa ò ṣe dáadáa ni? Kò jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Èmi ò mọ bó ṣe ń ṣe àwọn yòókù lára o, bọ̀ bó ṣe ń ṣe èmi lára, no, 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 kò bójú mu nírú àsìkò yìí. Lóòótọ́ mo lè kéré sẹ́ni tó máa advice yín, but fact, àwa ò ní bu ẹnu fún yín mà. Kò dáa, kò dáa lásìkò tá a wà yìí. Kọ́ gbowó kọ́ fi kọ́ hospital. Ṣèbẹ́ni tó bá jẹun ló máa lọ hospital. Ẹ mọ, ok, ó ní school kan tí wọ́n ṣò l'Àbújá tó jẹ́ pé abẹ́ igi là àwọn ọmọ ti kàwé. Tí bá sì lè rí kí n tó parí show, tàbí lẹ́yìn tí bá parí show, tí bá padà rí news yẹn, màá fi hàn yín. Ní Àbújá, Federal Capital Territory, Federal Capital Territory, abẹ́ igi mango làwọn ọmọ ti ṣe class. Lájú bí Nàìjíríà ṣe lówó tó, irú àwọn ọmọ tó ń kàwé ní abẹ́ igi mango yẹn ṣe tí wọ́n ní school ẹ̀, tí wọ́n ní building, irú àwọn ọmọ yẹn, kẹ́ kọ́ school fún wọn, kẹ́ ṣe furniture síbẹ̀, kẹ́ ra school bus, ẹ̀ lè ná $100,000 yẹn tán. Mo fi Ọlọ́run búra, ẹ̀ lè ná tán. Kẹ́ fojú wo àwọn state Tí àwọn school tí wọ́n ní roof, tí wọ́n ní lẹ́kùn, tí wọ́n nígbà, tí wọ́n láwo, kẹ ṣe fún wọn, 100,000 yẹn máa fù wọ́n. Gbogbo èèyàn máa pàtẹ́wọ́ fún yín báyìí pé, ah, nǹkan tá a lè mọ̀ pé ìyá yìí lè ṣe, wọ́n ṣe é. Ẹ lọ, àìmọye ìgbà táwọn èèyàn máa ń pariwo ní Ogun State tó máa sọ wípé ìyá kan wà tí wọ́n pè ní Just Adétóun. Just Adétóun ti ṣó àwọn school kan rí tó jẹ́ wípé kò sí building níbẹ̀, kò sí building níbẹ̀, tí ó sí building níbẹ̀, tó jẹ́ pé àwọn ọmọ school ó ń kàwé ní open place, kò sí security, kò sí anything. Orí igi mango táwọn ọmọ yẹn ti ń ká ẹ, abẹ́ igi mango táwọn ọmọ yẹn ti ń ṣe kíláàsì l'Àbújá, kí ni ò lè sí lórí igi yẹn? Ejò lè wà ńbẹ̀, anything tó lè àmú wọn lè ṣàpamọ́ síbẹ̀. Ah, ó dùn mí o. Àwọn ọmọ Yorùbá kan tó wà ní Sierra Leone ni wọ́n send ẹ̀ sórí social media tí wọ́n ní ṣe yẹ kó rí báyìí, pé bí kọ́tẹ̀ wá fi $100,000, tàbá 160 million, kọ́tẹ̀ wá fi dáná fún àwọn èèyàn, ṣé inú àwọn èèyàn ò ní dùn? Kí àwọn ọmọ Nàìjíríà, pẹ̀lú bí àtìkì ṣe ń lọ yìí, tí gbogbo èèyàn ń pariwo Tinubu, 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 kẹ́tẹ̀ wá fi owó ìfi kí ẹ tẹ̀ wá fi ṣàánú àwọn èèyàn, kí ẹ fi ṣe palliative fún àwọn èèyàn àtọ́ràtọ̀, ṣé inú àwọn èèyàn ò ní dùn? Ah, ìyàwó, ó dùn mí gan o, ó dùn mí. Tí bá ní kò dùn mí, irọ́ ni o, ó dùn mí gan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Ẹ̀rù yín tó bà. Ẹ gbọ́ kan tí brọ́dà mi Ọlátúndé Saheed Tèmítáyọ̀ ṣe ń gbọ́. Ẹni ẹ ní Mr. Ọlátúndé Saheed Tèmítáyọ̀ ní Masbi, ọba tí wọ́n pa ní Ìlọrin, ìyàwó ọba yẹn sì wà lọ́dọ̀ àwọn ajínigbé, owó ló ń dá wọn dúró. Ṣe ń gbọ́? Ọba tí wọ́n pa ní Ìlọrin, ní Èkìtì village ní Ìlọrin, wọ́n níyàwó ọba yẹn sì wà ní ọ̀dọ̀ àwọn tó jí wọn gbé, pé owó ló ń dá wọn dúró.
Kíyàwó tiẹ̀ wá yọ lára owó yẹn, ó yẹ ẹ gbà, ẹ lọ gba ìyá ilẹ̀ pẹ̀lú àwọn méjì tí wọ́n náà mú pẹ̀lú wọn, tàbí kó fi mobilize àwọn security lọ́bẹ̀. Ẹ jọ̀ọ́, kẹ́ ká máa ṣe nǹkan tó tọ́. Á ó máa ṣe o, ẹ jẹ́ ká máa ṣe ohun tó tọ́. Káwọn ìgbà kan wà téèyàn gbọ́dọ̀ máa ṣe kárí mi, kò dáa. Kẹ́ lè sọ pé bí a mọ̀ ń sọ̀rọ̀ sí àmì ìsọ̀rọ̀ sí ìyá wa, reality lélẹ́yìí. Ebi ń pa àwa tá a jẹ́ ọmọ yín, ebi ń pa àwa tí a jẹ́ àwọn èèyàn yín. Ẹ fi wálẹ̀, ẹ lọ fún àwọn tó wà ní Sierra Leone $100,000, more than 160 million tó bá ṣe ní black market. Ó ní ohun tó lè ṣe. Àìmọye àwọn tó wà ní captivity, àwọn tí wọ́n jí gbé, tó jẹ́ pé owó ló ń dá wọn dúró. Tẹ bá rí show yìí gẹ́gẹ́ bí pé bóyá mo kọjá yìí mi sí yín, ẹ má bínú. I just have to say it. I just have to say it. That is the fact. That is the fact. Ìkọ́ okay, kẹ́ jẹ́ kí n play kíní fún yín.
Àmọ́ Wáyé pé ọ̀kan ló kún sí náà láì ní everybody àti post, wọ́n á ti máa pariwo continue to rest.
Má ṣe o.
Ó dẹ̀ dá o, ó ṣe dáadáa. Nàìjíríà ń kú lọ báyìí. Wọ́n ń gbé wa lọ hospital, wọ́n reject wa ní FMC. Wọ́n gbé wa lọ general hospital, wọ́n reject wa. Wọ́n gbé Nàìjíríà káàkiri gbogbo hospital sí, wọ́n reject Nàìjíríà sí. Gbogbo everybody sọ̀rọ̀ lórí ẹ̀ o. Sẹ́ẹ̀bí everybody sọ̀rọ̀ náà láì lórí ọ̀ Nàìjíríà o. Ó ń bàjẹ́ lọ báyìí sí, kò sẹ́ tó sọ̀rọ̀ o. À ń pọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ná ó lọ o. Ẹ̀rọ bíi ṣe Tinubu, Yorùbá lèmi o, Yorùbá la tẹ̀lé o, Yorùbá la tẹ̀ fún un. Èmi ò ní dàgbọ́ pé Tinubu is aware of all this. Kó wá ìgbọ́n jí bàbá lójú wọn, wọ́n ń gbé fáìlì fún bí kò sáì ní o. Ṣé Tinubu youth leader, ẹ jọ ẹ tèrè reply o. Dọ́là àti náírà, ikú ló pa àti ṣá. Ẹ̀rọ bí yóò lè pa ọ nígà, ó ti ń lọ fà á ṣìǹkàlábà. Ẹ̀rọ bí ìdí sàṣà àyètè o. Túnde pẹ́ẹ́rì ìdárọ́lá ẹ̀rọ bí kìsùn máa dómi lọ, ẹ̀rọ fẹ́ wọn die. Ẹ̀rọ bí ìlú òfààrọ̀ kò pay wa. Ẹ̀rọ bí kò pay. Anything can happen at any time. Ẹ̀ tí wọ́n solution sí, let's find solution to it. Mọ ọdún tí mo sọ kó tó di issue. Tó bá kí n pápí ni mọ̀t màá ní kó pa ẹ̀ láago 3 ọ̀sán alùpùpù má kà sí má kí mi.
Actually, kò sí nǹkan tó kan fídíò ìpẹ́ lọ́rọ̀ tí mò ń sọ, but mo play ẹ̀ kẹ́ wo bára ṣe ń ta àwọn èèyàn tì. Pẹ́ẹ́rì nìyẹn. Orí social media ni mo ti mú fídíò yìí. Ẹ wo bára ṣe ń ta wọ́n ẹ́, nítorí bí gbogbo nǹkan ṣe ń lọ yìí náà ni, kò ṣe torí nǹkan méjì. Ó lágbára o, ọmọ Yorùbá. Ìyàwó Olúrẹ̀mí Tinubu, ọmọ Yorùbá nìyí o. A fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ilé láàbọ̀ sí mi oko o. Kẹ́ ẹ̀ lè naturalize ara yín sí, kẹ́ ẹ̀ lè nationalize ara yín sí Sierra Leone, kò possible o. Tẹ́ bá kúrò Sierra Leone, ilé lẹ̀ ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, afọ Ọlọ́run bẹ̀yìn, ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Ẹ kọ́kọ́ máa tọ́jú àwa tá a wà nínú, ẹ kọ́kọ́ máa tọ́jú àwọn tí wọ́n dìbò fọkọ yín, kẹ́ kọ́kọ́ máa tọ́jú àwọn tó jọmọ Yorùbá yín. Yorùbá first, yes. Tẹ́ bá dẹ̀ wá wò pé òkè kọ́ máa sọ pé tribalism or something like that, ẹ pín owó yẹn sọ́nà mẹ́ta. Ilẹ̀ Haúsá $30,000, ilẹ̀ Yorùbá $40,000, ilẹ̀ Ìgbò 30,000, that's $100,000. Nǹkan tó bá ká kó ní kálukú fi ṣe. Àìmọye àwọn tó wà lọ́sípítù ní Nàìjíríà tó jẹ́ pé wọn ò rí hospital bill san. Àìmọye àwọn tó wà ní Nàìjíríà hospital tó jẹ́ pé owó ló ń dá sọ́jìrì wọn dúró, owó ni ò jẹ́ kó ṣe nǹkan tó jẹ́ kó ṣe. Àìmọye àwọn tó kú UCH, àìmọye àwọn tó wà ní FMC, àìmọye àwọn tó wà ní gbogbo general hospital káàkiri tí wọ́n attend sí wọn torí owó.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ máa tọ́jú ilé náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ láàárọ̀ yìí, ọmọ Yorùbá, ẹ kẹtẹ̀ yẹ ká kọ́ díẹ̀ ká polówó ọjà náà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ jọ̀ọ́, ó dùn mí. Ẹ má gbàgbé àti support èmi ọmọ yín o, Williams Olúwatósìn. Account number mi nìyẹn, 0214168704. Mo sọ fún yín pé mo nídìí ọ̀kadà míì, mo fẹ́ ra ọ̀kadà. Wọ́n ti jí ọ̀kadà mi gbé, so mo fẹ́ ra ọ̀kadà míì. Àwọn ọ̀kadà tí mo dẹ̀ fẹ́ rà, welding machine ni. Màá dé nígbà tí iṣẹ́ ó ṣiṣẹ́ fà, so bí 1.3 million gbogbo owó tí mò ń wá báyìí. Ẹ jọ̀ọ́, support mi financially. Kò sí nǹkan tẹ́ fún mi tó kéré, kíṣẹ́ wa lè máa tẹ̀síwájú, kíṣẹ́ ìwádìí house to house awareness kó má bàa dúró. Iṣẹ́ tí a dẹ̀ ń ṣe yìí náà kò easy. Ẹ jọ̀ọ́, ẹ support me financially. Kò bá jẹ́ super sticker, kò bá jẹ́ super chat, kò bá jẹ́ VI bank account, kò bá jẹ́ dollar. Ẹ even gan ìyá mi rẹ̀, ìyá wa rẹ̀ ní Tinubu kẹ̀yìn náà lè fowó síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé màá wá ní mi kékeré mi kọ ní gbowó òṣèlú ni. Masbi Ọlátúndé Saheed Tèmítáyọ̀ Masbi, òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun, kò ní ká má sọ òun ni. Ara ní ara rẹ́yìn, ara ní ara, ara ní àwọn aráàlú ìgboro rẹ́rìn rárá. Bẹ́ẹ̀ ni, tó wá kó owó bẹ́ẹ̀ lọ sí Sierra Leone, ó lọ fà o. So ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀kadà míì kí lè máa fi ṣe movement káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ support mi. Mo fẹ́ play audio kan fún yín nísìnyí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láàárọ̀ yìí, Governor Engineer Ṣèyí Mákindé, wọ́n ti announce lórí gbogbo newspaper pé àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo àwọn traditional rulers àti gbogbo àwọn 33 local government chairman tó wà ní Ọ̀yọ́ State, wọ́n ti announce pé kó bá wọn flush gbogbo àwọn Fúlàní kúrò ní Ọ̀yọ́, gbogbo àwọn Fúlàní tó ń jíyàn gbé. Fúlàní náà ló máa ń jíyàn gbé, Yorùbá ò ń jíyàn gbé. Tá a bá gbọ́ pé Yorùbá kan jíyàn gbé, kò ń ṣe Yorùbá, ọmọ Fúlàní. Nínú kí bàbá ẹ̀ jẹ́ Fúlàní àbí kí ìyá ẹ̀ jẹ́ Fúlàní kọ́ ni ẹ̀ jẹ́ Fúlàní wà lára ẹ̀. So therefore, Fúlàní àwọn ló ń jíyàn gbé. Wọ́n ní kó wipe àwọn bandits, pé kó wipe wọn out of our land, àtàwọn tó mine náà, kí wọ́n lé ogun wọn dànù. Wọ́n ti fa iṣẹ́ yẹn lé àwọn ọba wa lọ́wọ́ pẹ̀lú àwọn 33 local government tó wà ní gbogbo Ọ̀yọ́ State. So now, kí n tún wá play audio yẹn fẹ́yìn tẹ́ bá fẹ́ record ẹ̀. I'm gonna play it now. Kódà gan atúgbọ́ formation kan pọ̀ kí n tiẹ̀ kí fi yẹn ṣe next program. Ẹ má gbàgbé àti support mi o, financially wà very important.
Dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, mo lè kí gbogbo ẹ̀yin bàbá wa.
Ẹ má gbàgbé àti support mi o, ẹ jọ̀ọ́.
Ní àtòkè bàbá wa
Kò sí nǹkan tó kéré o, nothing is small.
Professor Adébánjí
Ẹ lè san dọ́là sórí ẹ̀, kẹ́ lè san náírà sórí ẹ̀.
Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ sì ni mo kí ìyá mi ọ̀wọ́n, ìyá wa Ṣọlá Kògbọ́dọ̀. Bẹ́ẹ̀ sì ni mo tún tán síwájú, mo tún kí ìyá wa Yèyé Dára. Mo kí Ìyá wa Queen Ajia Dr. Zabi, everybody tó jẹ́ aṣíwájú nínú movement tá a wà yìí, mo kí gbogbo wa o. Ó ní àtẹ̀jáde kan tí gómìnà ìlú Ọ̀yọ́, Governor Engineer Ṣèyí Mákindé, tó fi síta. Nísìnyí báyìí, wọ́n ti sọ̀rọ̀ officially, wọ́n ti ní kí gbogbo 33 local government chairman tó wà ní Ọ̀yọ́ State wípé kí wọ́n mójútó banditry and illegal and miners. Wọ́n ní wọ́n fààyè gbà kó má lè mọ́ ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹnikẹ́ni tó bá ti rí àwọn tó ń mine, kó flush wọn out. Àwọn sọ bẹ́ẹ̀ lọ pé àtàwọn banditry, gbogbo àdẹ̀rẹ̀ la mọ̀ pé Nigerian government, àwọn terrorists ló pè ní banditry, which are Fulani herdsmen, pẹ̀lú àwọn sọ̀ǹgbé wọn, àwọn padà àtàwọn amúgbá lẹ́yìn wọn. Nísìnyí wọ́n ti fà lé gbogbo àwọn local government chairman àti all traditional rulers tó jẹ́ àwọn bàbá wa, àwọn ọba. So nísìnyí báyìí, àǹfààní ti wà fún àwọn ọmọ Yorùbá láti dáàbò bo agbègbè wa ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú wa máa dùn tí gbogbo àwọn bàbá, tí gbogbo àwọn state yòókù náà tó bá lè emulate nǹkan yìí, táwọn bá lè mú officially. A dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé pé àwọn ti fààyè lẹ̀ kí bàbá wa Dàpọ̀ Abíọ́dún, bàbá wa Adélékè, bàbá wa Sanwó-Olú, bàbá wa Oyèdèjì, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, káwọn náà kọ́ emulate procedure yìí so that wọn ò ní pa wá tán. Ẹ̀yin náà wò ariwo tí bàbá olóyè Sunday Ìgbòho pa lélẹ̀ láti bẹ̀rẹ̀ tí ó kọ́kọ́ yé ẹ̀yin bàbá wa, ṣùgbọ́n inú ẹ̀yin ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leader, aka Alógún Àṣetà, aka Mass Gloria for the Good Leaders. Inú mi dùn pé ọ̀rọ̀ tí bàbá wa olóyè Sunday Ìgbòho sọ àti bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri àgbáláyé, ó ṣe Home Base Media ní o, Yorùbá World Media ní o, YSDM Media ní o, àti gbogbo àwọn independent media tí a dúró gbágbágbá pé ogun gbọdọ̀ kólẹ̀ Yorùbá. Nísìnyí báyìí, ẹ bá wa send voice note yìí kí gbogbo ọmọ gbọ́, kí kò tẹ̀sẹ̀ sẹ́wùlẹ̀ Yorùbá, ọmọ ọmọ aládé gbogbo wa nílẹ̀ Yorùbá. Ẹ bá wa pariwo kíní ìsíta kí gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọdẹ tó wà nílùú Ọ̀yọ́, tí wọ́n dẹ̀ jẹ́ vigilante, Àgbẹ̀kọ̀yà, Sọ̀lúdẹ̀rọ̀, So Safe Corps, kí wọ́n mọ̀ pé Governor Ṣèyí Mákindé ti fi agbára lé wọn lọ́wọ́ báyìí wípé anybody tó bá ti rí tó jẹ́ Fúlàní terrorist, wọ́n ní àǹfààní láti flush wọn out. Gómìnà use the word "flush them out", flush them out, pé gbogbo nǹkan tó bá máa gbà tí wọ́n fi ní sí níbẹ̀ mọ́, ìyẹn àwọn tó bá jẹ́ àwọn tó jí gbé lára wọn, wọn ò ní ká mú wọn, ká máa kó wọn bọ̀ ní governor's office. Wọn ní kọ́ ní ká lé wọn kúrò lórí ilẹ̀ wa. Ojú agbó àkókò ní gbọ́dọ̀ lẹ́ o. Ẹni tó bá fẹ́ confirmation ọ̀rọ̀ tí mo sọ yìí, kọ́ lọ sí gbogbo Nigerian national newspaper àti gbogbo nípa Nàìjíríà ló gbé. Ojú agbó àkókò ní gbọ́dọ̀ lẹ́.
Ẹ bá wa share fídíò
Mo ní àwọn information kan wà tó máa ń jáde tó jẹ́ pé irú èmi àtàwọn kọ̀ọ̀kan movement, ó máa ń sáré bọ́ sí wa lọ́wọ́ tó bọ́ síta gbangba. Òun ló fà á tó yẹ pé àwọn èèyàn tó bá rí ẹ̀gbọ́n ẹ̀yìn, tó bá rí kiri kọ̀kẹ́lẹ̀ kan, kò kì í yé wọn. Lára àwọn ariwo tá à ń pa, tá à ń fojoojúmọ́ pa, tá à ń pa, tá à ń pa, ara ẹ̀ ló jáde yìí, ara ẹ̀ ló jáde yìí. A lè dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba òdojú tì wá, ojú àgbẹ̀ wá kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, This is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.